Wọ́n ní àwọn tí case Ìbàdàn Tampis, 35 children or 38, they say they dismiss the case. Is it true of us? How can 38 children die like that? Nothing was being, nobody telling. You are more than, even at times there is Fulani, you are more than Fulani. If you cancel that, oh God, if that case is cancelled, you are more than, if there is any Fulani at all, you are more than Fulani. Yes, on a single day that is not even up to 5 hours, 30 something children die. You are eating children in Yoruba land. Anyway, dúró ná lẹ́gbẹ̀ẹ́. Is it true of us? Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Ibù tí ọmọ ọ̀bọ bá kú àti àwọn ọmọ ajá, àwọn ọmọ ajá yẹn, wọ́n sì máa ń kí ẹ̀ fún wọn. Àwọn ṣó ti yẹ bẹ́ẹ̀ tí wọ́n bá pa ajá ń bí kó pa rabbit, you pay for it. Rabbit, you pay for it. Now that one is aside. Yomi Fabiyi, jọ̀ọ́ o, your attention is needed o. Ṣé o mọ̀ pé látọjọ́ tó ti ń sọ̀rọ̀ lórí social media, mi ìdárúkọ ẹ rí, mi ìdẹ̀ ta sí ẹgbà tó ń sọ fún ẹ pé o gba owó lọ́wọ́ àwọn èèyàn kan, ipò náwó jẹ o ṣe báyìí? I don't, torí mo máa ń farabalẹ̀. Tójú bá farabalẹ̀ dáadáa, ó máa ń rí mú. Lóòótọ́, o sọ wípé òun wá justice fún wọn, ó possible. Mo rí tòótọ́ nínú àwọn nǹkan míì tó ṣe tó ti yé, but nǹkan kan tí mo kọ́kọ́ fẹ́ sọ fún yín rèé. Gbogbo yín tẹ̀ ń wá justice fún Mohbad, gbogbo àwọn tó sọ̀rọ̀ lórí social media, gbogbo pátá ló change statement wọn pátá gbogbo. Every statement is changing. They've changed it. Ń ṣe pé changing, they've changed everything. Are you listening to me? They changing it exactly. Gbọ̀ngàn ta ló ní kàn pa Mohbad? Ta ló, ta ni ẹni náà gbọ̀ngàn tó jámọ́ lọ́wọ́? And again, ẹ jẹ́ n sọ fún yín nípa àdúrà tó lóun ta fóònù síta tó ń play some game yẹn. Àdúrà actually ready to speak out, but tó bá speak out, wọ́n máa pa. Now ó sọ pé òun fún wọn ní fóònù, òun ta fóònù fẹ́nìkan, so ẹni yẹn ṣe mistake àbí ó lóun dẹ̀ fi gbogbo system, òun fi gbogbo what exactly tó wà lórí fóònù, òun fi sílẹ̀ sórí fóònù yẹn, isn't it? Ó dẹ̀ ta fún ẹni yẹn àbí ẹni yẹn ló wá release ẹ̀ síta, torí ẹni yẹn ti rí pé wọ́n sọ̀rọ̀ nípa Mohbad. It's just a plan. What they are afraid, the boys are actually afraid. Wọ́n ti sọ fún wọn, tó bá ti sọ̀rọ̀, wọ́n máa pa wọ́n, because àwọn alágbára tó níṣan jù wọ́n lọ wà lórí ọ̀rọ̀ náà. And again, bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ó fẹ́ sọ̀rọ̀, but ẹ̀rù ń bà láti sọ̀rọ̀. Ó wá fẹ́ fún wọn ní fóònù yẹn. Ẹ sọ pé mistake ni ìtí Yomi ò mọ̀ nìyẹn. That what happened. Mi ò bẹ ẹ mọ̀ pé àwọn ò ń bẹ́ anybody sọ̀rọ̀. Ó ti eyín kan sọ pé àwọn kan, torí táwọn èèyàn bá ti pa ẹni ẹlẹ́ni sìn, táwọn èèyàn tó pa wọ́n yẹn tó pọ̀wọ́pọ̀ tán bá bẹ̀rẹ̀ sí lọ sórí platform wọn, wọ́n á máa believe, wọ́n á máa feel important pé èèyàn gidi kan ló ń bá wọn sọ̀rọ̀. How can a criminal be calling inside, calling into your show, and then you be happy that some people are calling, those people who are witnessing the who are there when that happen? Criminals, they are calling into your show and you are buga. We are not, we don't see things like pride. Some things like that, we don't see, we don't àrí I recognize the be pride. Ṣé o ti yé bẹ́ẹ̀ yẹn? But ní tí mo fẹ́ sọ̀rọ̀, I want to tell you, tó bá jẹ́ wípé àdúrà ló pa Mohbad, àbí gbogbo nǹkan tí wọ́n máa ń sọ sí pé àdúrà ni kìnìkan kìnìkan ni ìgbádà ni kò dùn bàbá ṣáṣun ni, tó bá jẹ́ àdúrà ló pa Mohbad, ṣé Tóun Ọ̀nàjọ́bí, Tóun Ọ̀nàjọ́bí tó máa jáde tó máa lóun láàlá àbọ́lọ́hún bá òun sọ̀rọ̀ kan? Gbogbo àwọn tó kọ́kọ́ jáde tó ń wá kọ́kọ́ bọ́n ṣe wọ́n kọ́ máa pass it up tí gbogbo ìgbòrò dàrú yẹn, ṣé wọ́n máa jáde, wọ́n máa ṣe bẹ́ẹ̀? Ṣé tó bá jẹ́ Tóun àmì tó bá jẹ́ àdúrà ló pa? Ìbéèrè mi o, Yọ̀mí, tó bá jẹ́ àdúrà ló pa ẹ́, tó bá jẹ́ àdúrà ló pa, torí the only way to defend yourself now is to attack. Tó bá jẹ́ àdúrà ló pa, ṣé Tóun Ọ̀nàjọ́bí máa jáde? Ṣé Tóun Ọ̀nàjọ́bí máa jáde tó máa bẹ̀rẹ̀ sí? Torí the original of the person that killed Mohbad, they are protecting the person. Àwọn tó bẹ̀ wọ́n iṣẹ́ pé kán pa Mohbad, ó gbúdọ̀ wọlé ni wọ́n ṣe ní ọjọ́ náà. Wọ́n dẹ̀ pa wọ́n, dẹ̀ gbúdọ̀ fi ètùtù ayé. Bẹ́ẹ̀ ni bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run fi wọ̀n mí bọ̀tà àwọn tó ń lò nìyẹn. Five people, they use five people. Ọmọ yẹn kẹ̀dẹ̀ nínú gbogbo wọn, torí pé wípé blood òun ni ó fẹ́ sọ̀rọ̀ sókè, ṣùgbọ́n ẹ̀rù ń bà pé torí tó bá sọ̀rọ̀, gbogbo àwọn Gòláyàtì wọ̀nyí tí wọ́n ń pa èèyàn kiri wọ̀nyí, Gòláyàtì ni wọ́n. Ṣùgbọ́n ní ọjọ́ kan, Ọlọ́run máa gbé Dáfídì dìde tó dẹ̀ máa rẹ́yìn Gòláyàtì tó ń pa àwọn ọmọ ṣeré ní orílẹ̀-èdè náà. Bẹ́ẹ̀ ni mo sọ láṣẹ Èdùmàrè. Every Goliath killing innocent people in that land, the Almighty God will raise a David against that person very soon. Write it down. Ó di ọjọ́ kan lónìí. Ìbéèrè mi àkọ́kọ́ nìyẹn. Yomi Fábíyì, ṣé tó bá jẹ́ ṣé àdúrà ni wọ́n máa protect ní àtijọ́ yìí? Ṣé àdúrà ni wọ́n protect? Tí Lagos State government náà tó ń protect, ṣé àdúrà ni? Mo bèrè ní o, ṣé àdúrà ni wọ́n protect? Two, jẹ́ wá sọ̀rọ̀ Prime Boy. Nígbà tí èmi mo ní chat Prime Boy lọ́wọ́, tí bá dẹ̀ sọ fún yín pé mo ní ó dẹ̀ wà lórí media náà, ẹ lè máa para mọ́, kẹ́ máa palẹ̀ mọ́, torí pé àwọn èèyàn sọ pé wọ́n fẹ́ mọ̀ ikú tó pa Mohbad. Prime Boy sọ ní ọjọ́ tí wọ́n interview ẹ̀ tí TVC ní interview ẹ̀, ó sọ wípé Wùmí fẹ́ tú òun nìkan sí under the bus, ó ló fẹ́ tú òun nìkan sí under the trailer ló sọ. That is ọ̀rọ̀ tó sọ níwájú kámẹ́rà nìyẹn tí TVC gbé. Ó tún wá ní wọ́n gbà tó ń béèrè lọ́wọ́ wọn ní, "Tell us what happened." Ó dẹ̀ ṣàlàyé ní ọjọ́ yẹn pé the day pé actually they have fight and they used to have fight, ó ní but Wùmí àtọkọ ẹ̀ ló níjà tẹ́lẹ̀. He said Wùmí and the husband started the fight and the issue of the baby that the maybe òun ò mọ̀, but ó ní àwọn ló jà nínú mọ́tò. Do you get it? Pé the two of them fighting, òun dẹ̀ wà ní between them. I said it that day that how could you as a friend, ọ̀rẹ́ ẹ̀ ti celebrate, kí ló jókòó sínú mọ́tò láàrin wọn fún? Because he was sent an error. You cannot, nobody can tell me that that boy doesn't know anything about this nǹkan tó ṣe Mohbad. Nígbà tó tún kú tán Mohbad, wọ́n gé kíndìnrín Mohbad, wọ́n ò sí Mohbad pé o, òun ní ẹ̀jẹ̀ tẹ́ rí nínú ilé yẹn o. Gbogbo wọn dẹ̀ ń cover up, cover up. Nígbà tó yá náà ni wípé nígbà tí mo sọ̀rọ̀ yẹn, I listen to Wùmí nígbà kan, ó ní the problem is now, ó ní already wọ́n ti pieces ọkọ òun, ṣó ti lọ wọ́pọ̀ ẹ̀ ń bẹ̀ ni? Because tó bá débẹ̀ náà, tó bá sọ pé kíndìnrín Mohbad ò pé, ṣó pé wọ́n sọ pé wọ́n ti pieces ẹ̀, wọ́n lè lóun wọ́n yọ tán lọ fi ṣe test, ṣó ti yé? But tí ẹ mọ̀ pé mo kọ́kọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ àdúrà, àdúrà fẹ́ jẹ́wọ́, bọ̀ tán bá sọ pé òun ló jẹ́wọ́, nǹkan tán ṣe fún iná náà, kò ṣe pé wọ́n máa fẹ́ mu already, kò ṣe pé wọ́n máa tì mọ́lé, wọ́n máa fẹ́ pa ni just àbọ̀n ṣe pa Mohbad. Tòró ti sọ pé wọ́n sọ pé your body go feel am, mi ò mọ bó ṣe náà ṣe. But eléyìí tí mò ń sọ lọ, bọ̀bọ́ yẹn sọ wípé nítòótọ́ àwọn ń jà. Story tó sọ ń jọ ẹ̀ kò kúrò lọ́pọlọ mi. Gbogbo tí every one of them sọ ní beginning of the case pátá ló wà lórí mi. Mi ní láti play ẹ̀ fún yín. Tí wọ́n bá dẹ̀ ní mi play ẹ̀ tó ní ìráyè ẹjọ́ gbẹ̀dí ẹ̀sìn. Ó ní pé nígbà táwọn ń jà, ó ní àwọn owó ló wá gbà òun lẹ́sẹ̀. Ó ní Mohbad gbà òun lẹ́sẹ̀, ó ló fẹ́ gbà òun lẹ́sẹ̀, ó lọ́wọ́ ẹ̀ wá wọnú glass, ó ló fẹ́ gbà òun lẹ́sẹ̀, òun ló sọ pẹ̀lẹ́nu ẹ̀. Ó nígbà tó ń ṣe tán, ó ní wọ́n ṣàṣọ pé kíní kankan, ó lòun wá lọ sọ́dọ̀ bọ̀bọ́ tó promote wọn yẹn. Kí lórúkọ ẹ̀? Kí lórúkọ ọmọ Yíbò tó promote ẹ̀ lọ́jọ́ náà tó fi kú? Wọn ò dárúkọ wọn sí o. Ó lòun wá bọ́lẹ̀, òun lọ sọ́dọ̀ bọ̀bọ́ náà, òun lọ fẹjọ́ sùn. Ọ̀rọ̀ tí Prime Boy sọ, mo sọ́njọ́ yẹn o, tó sọ níwájú kámẹ́rà nìyẹn o. Ó ní àǹdẹ̀ mi nígbà tí ó jẹ́ pé kí níbẹ̀, òun wá lọ, òun bọ́lẹ̀, ó lóun lọ fẹjọ́ sùn ẹ ọmọ Yíbò yẹn tó promote ẹ̀, ó nítorí pé wọ́n ìwà nù hall. Ó ní ìyẹn wá sọ pé kò ń dúró, kò ń bọ̀. Ó ní bí gbogbo wọn ṣe fi òun lẹ̀ síbẹ̀ lọ nìyẹn. Ó ní bó ṣe fòun sílẹ̀ síbẹ̀ lọ, fúnra rẹ̀ ó confess pé àwọn jà, ẹ̀jẹ̀ tó gun tó pọ̀ nǹkan lòún gun, pé ibi tó ti fẹ́ gbà òun ní nǹkan ni ọwọ́ ẹ̀ ti ló ti fọwọ́ fọ́ glass. Wọn ò mú glass yẹn jáde lónìí. Ọwọ́ tó ní àwùjọ onítòótọ́, ó lápá lọ́wọ́. Mohbad ní àpá, mo rí, torí wọ́n ṣẹ̀kẹ̀ ọwọ́ kan, wọ́n send ọwọ́ kan sí mi nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ case yẹn. Àwọn ọlọ́pàá wọ́n send ọwọ́ yẹn sí mi, wọ́n tún send àpá tó wà láyà Mohbad. Bàbá ẹ̀gbọ́n confirm pé ó ní àpá láyà. Nígbà tá a sọ pé wọ́n lápá wà lára ẹ̀, wọ́n ní kì í ṣe ọwọ́. Bàbá ẹ̀ ní àpá kò sí lọ́wọ́ ẹ̀ púpọ̀, pé àyà ẹ̀ gangan ní àpá wà. Wọ́n ti yọ kíndìnrín ibà, wọ́n ti yọ kíndìnrín Mohbad kí bàbá ẹ̀ tó dé. Ìyẹn lè jẹ́ ṣe fún gbogbo ilẹ̀ kẹlẹ̀mọ́ pẹ̀jẹ̀ Mohbad kò tí decay, kò tí block kó tó di pé sóti eyín, bóyá kò tiẹ̀ kú, bóyá ńgbà tó ń dẹ̀ fẹ́ yọ kíndìnrín ló tiẹ̀ tó wá pápá kú tán ni, àbí wọ́n yọ, àbí wọ́n yọ. Ta ló yọ yẹn náà? Ta ló yọ? Ẹ jẹ́ àgbàgbé yẹn.
Wọn ò ní sọ pé wọ́n yọ ńgbà tó ń pààyàn tó wọn ò ní sọ pé tí àwọn èèyàn ń protect ẹ̀. Ṣé àdúrà ní gbogbo Nàìjíríà àti gbogbo Yorùbá àti gbogbo àwọn Lagos State government tí wọ́n ń protect, ṣé àdúrà ni wọ́n ń protect? Ṣé àdúrà ni wọ́n ń protect? It's a question. Ṣé àdúrà ni tó ń jáde ló wá protect? Wọ́n pa gbogbo irú ayé pátá porogodo gbà tí ò wọ́ọ̀kì ọ̀nà tẹ́fẹ́ tún gbé gbà. Àwọn èèyàn tó ṣekú pa Mohbad bọ̀tà àwọn tó dúró sí sọ̀rọ̀ àníyàn tó lè sọ pé nítorí bá ti dé kò ríran kò rọrùn o. Ìwọ máa do olórin sìn, ìwọ bẹ̀rẹ̀ sí í kọrin, ìwọ náà máa lówó, ìwọ ilé náà tó bá dẹ̀ kárí ìran tó kọ́ọ̀sì wàhálà yẹn, ìwọ náà máa ṣe kí ni, ó máa blow. Tí ò bá blow, ìwọ ò lè blow. Prime Boy ṣó sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tó sọ la sọ yìí o. Ọ̀rọ̀ tí bá ti sọ sẹ́yìn ẹ̀mú wáyé ní kí n sọ, kí n tún sọ, kí wá sọ fún tí mi bá sọ tó máa sọ pé mo sọ bẹ́ẹ̀. Ó ní is the kidney relocated in the chest? Ẹ̀yin tẹ́ máa ń yọ lẹ́ máa mọ̀. Ṣé tó bá fẹ́ yọ kíndìnrín èèyàn, àwọn tó náà ti ṣe iṣẹ́ abẹ fún náà, ṣe iṣẹ́ abẹ fún náà, transplant kíndìnrín, kì í ṣe chest àbí bí àyà báyìí. Ìgbà kan tó náà ṣe kíní kan pé Wàsíù ní heart problem, ó ní kidney kan problem, tóró náà ti ní rí ibi àyà báyìí ni mo ti rí, níbi àyà báyìí ni wọ́n ti ṣe operation fún Wàsíù gbà yẹn. So don't ask me question. Àbí wọ́n jẹ́ doctor ni tó fẹ́ mọ ibi tó wà? Ọmọ bóyá àwọn tó wọ́n sọ pé nọ́ọ̀sì mẹ́ta kíní kan ló ṣe, àwọn quack doctor àná nurses tán lọ kó wá, wọ́n sọ pé doctor wà involved nínú gbogbo ẹ̀, nurses, àwọn quack nurses ibi wọn ni wọ́n lè yọ láti ìdí tó bá jẹ́nu ìdí ní kíndìnrín wà. But ọ̀rọ̀ kíndìnrín kọ́ là ń sọ sí. Mo kàn béèrè question, ṣé àdúrà ni tó wọ̀n lọ́jọ́ bí jáde wá tó ń defend? You cut everybody away. Why you so wicked? Your children and some of you that protecting, you don't try láti defend àwọn criminals yìí. You have your children. Some of you ẹ máa sọ pé, hey, you are taking care of children, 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 children. Are you really taking care of children? Are you? Ẹ máa lẹ ṣe charity fáwọn ọmọdé, máa lọ pick àwọn ọmọlọmọ lójú títì, bí ìgbà ẹ máa fún wọn lóúnjẹ, máa ṣe lójú kámẹ́rà báyìí, we are taking care of them. Wọn ò dẹ̀ máa ṣàkáǹtì fún yín. Ó kúkú possible mi sọ àkúkú dárúkọ anybody so ó kúkú possible kẹ́ máa lọ ta ọmọ á rí náà táwọn ẹlòmíì máa lọ gbé ẹni tó bá ti lóyún báyìí, wọn rẹ tó lóyún sójú àtẹni tó bá ti kọ́ ọmọ sọ́wọ́, wọn máa lọ gbà wọ́n. Kílẹ̀ ń fọmọ ṣe? Ẹ̀ ń sun ọmọ jẹ. Ìwà aṣọ ìkílẹ̀ tó ń dún bàbá rìgá àní rìgá náà dé wòlé. Ṣó sọ bẹ́ẹ̀? Ṣé Prime sọ bẹ́ẹ̀ àbí kò sọ? Kí ló dé tí sọ̀rọ̀ ẹ̀ yàtọ̀ sí tó lòun ò tiẹ̀, òun ò bàjà rárá? Ó confess náà pọ̀ ń bàjà bọ̀ kò ń kọ́ ló yọ kíndìnrín òun dẹ̀ kọ́ nígbà tó tún délé ìjà yẹn, ó lè má jẹ́ ọwọ́ yẹn lè má pọ̀, ètò fi ní pool yóò lè má pọ̀. They continue the continuity of the fight, ó lè possible. Wùmí ọmọ àdúrà yẹn dẹ̀ fẹ́ ṣèké bọ̀ tó ti búra pé tó bá ti sọ máa kú ni, kíkú ló máa kú. Ó dẹ̀ ti rí pé àwọn èèyàn tó tóbi wà lẹ́yìn wọn. Yeah, of course, wọ́n dẹ̀ máa pa ló sọ yẹn. So he has to play the game by giving the phone to somebody. Báwo lèèyàn ṣe fẹ́ ta fóònù tí ò ní delete ẹ̀? Bọ̀ kò fẹ́ kó sọ pé lọ́dọ̀ òun ló ti wá sọ́dọ̀ àwọn ò nípa òun, ìyá àwọn ò ní ṣòfò ọmọ méjì. Ọmọ aráyé Yorùbá ni yín, kí ló dé tẹ fẹ́ràn òkùnkùn jùmọ́lẹ̀ lọ, especially èyí tẹ máa ń protect evil people yẹn? Ṣé n tó ń ṣe yẹn, ṣé yìí lè gbarú ẹ̀ ni? Ṣé wọ́n lè gbà kán pa ọmọ ẹ, kó pa èèyàn tó kọ́ dẹ̀ máa point finger sọ́dọ̀ ẹlòmíì? Ó wà ń bẹ̀, ó fẹ́ sọ̀rọ̀, ẹ̀rù ń bà ní, ẹ̀rù ń bà ní. Látọjọ́ day one ló ti fẹ́ sọ̀rọ̀ ní ọjọ́ tó lọ court, wọ́n ló faint báyìí ní court níjọ́ kan, torí wọ́n sọ pé tó bá ti sọ̀rọ̀ ó máa kú ni. Ìyá rẹ̀ ni wọ́n dẹ̀ sọ fún mi, ó máa kú ni o tó bá ti sọ̀rọ̀ ẹ̀húnjọ́ tó wọ́n tó bá kúkú, because they are afraid. Wọ́n ti rí, wọ́n ti rí. Oríṣiríṣi nǹkan, gbogbo àwọn màmá yẹn tí wọ́n sọ̀rọ̀, they wey be they forget about them. Wọ́n kọ́kọ́ gbé case wá. Kí ló dé tí wọ́n gbé case? Wọ́n gbé the same case yẹn lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat tó kọ́. Wọ́n gbé káàkiri báyìí, wọ́n ń kọ case yẹn ni. Kí ló dé tó fi jẹ́ pé kíkọ̀ ló bá dé? Ṣé gbogbo ẹ̀kọ́ tí wọ́n ń kọ case yẹn, ṣé àdúrà ni wọ́n ń protect? I am mo bèrè ní ìjà, are they protecting àdúrà? Is they love àdúrà or they love Mohbad father or mother like that?
That's why they don't want to treat the case. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bọ̀bọ̀ tí wọ́n ń pè ní Prime Boy yẹn, ṣó sọ níwájú kámẹ́rà yìí pé òun àti ẹ̀ jà ń tòótọ́? Ṣó sọ bẹ́ẹ̀ àbí kò sọ? Ṣó lòun àti Mohbad jà àbí kò sọ? Pé òun wá padà lọ bá kí lorúkọ ọmọ Yíbò tó sunra yẹn tó promote ẹ̀ lálẹ́ ọjọ́ lálẹ́ last níjọ́ yẹn? Ó sọ débi pé wọ́n fi òun sílẹ̀ síbẹ̀ ní òun dẹ̀ lọlé. Òun wá ń pe Wùmí, òun wá pe Wùmí, òun wá pe Wùmí, kò ṣe pé Mohbad. Òun àti Wùmí wọ́n wà cordial before kó tó di pé Mohbad kú. Ìgbà tí wọ́n kú tán báyìí ni wọ́n ṣọ̀rẹ́ mọ́. They are very close. Tí ọ̀rẹ́ ẹ bá ń báyàwó ẹ̀jà tó ń bá jọjọ́ ń jà, and you know that àgbọ̀ tó wá ń sọ lẹ́nìí, tó wá ń sọ lónìí pé ọmọ yẹn ń kọ́ ló ṣe kíní kan ló bẹ̀rẹ̀ sí àmọ́ bóyá lọ́ ló tọ́ pa àbótọ́, ó ṣe support ọ̀rẹ́ in the beginning, in the first instance. Kí ló dé tó jóbìnrin yẹn ló ń support? Ìmùlẹ̀ ló wà lórí ẹ. Wọ́n dẹ̀ ti yọ òun kúrò sí, òun dẹ̀ ti bú lòun sí, òun dẹ̀ ti ń kọrin. Má jẹ́ ń tàn ẹ́ o. Ẹni tó bá ti tajà gbẹ máa gbowó òkúta o. Nítorí kálukú bá ti ṣe láyé, ó lè pẹ́, ó lè yá, ó máa gbá o. Bẹ́ẹ̀ ni tẹ́ bá ti jọ nǹkan tí sin ojú yín máa dá kokoko ni. Gbogbo sórí yẹn, gbogbo wọn pátá ló kọ case yẹn. Ṣé àdúrà ni wọ́n ń gbà? Ṣó ni ṣé àmì ṣé ọlọ́ba ni wọ́n like, àbí ìyá àdúrà, àbí ìyá Mohbad ni wọ́n like nínú gbogbo náà ṣe ń reject case yẹn? You fools! Ṣé ẹ jẹ́ kí n sọ fún yín, táṣeré bá rojú àṣírí kan ló máa dà. Àwa níbi ìbàyẹ̀, Ọlọ́run ló ń bá wa ṣiṣẹ́. Ọpọlọ ọpọlọ dẹ̀ wà lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn ò gbọ́n o, èèyàn gọ̀. Torí ẹ̀ ní gbogbo yín ṣe cast ara yín. You are casting yourself. Ọ̀rọ̀ tí mo sọ ní 5, 6, 7 years ago tí mo ti ń blog ọ̀rọ̀ àwọn èèyàn, the same ọ̀rọ̀ tó bá bèèrè lọ́wọ́ mi sí ni máa sọ fún yín. But all of you, your story is not the same, never the same. You cannot stand on my platform because I'm too hot for you to handle. The truth is too hot for you. But you know why we are saying the truth now? It's not because we are endangering our life, but irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn náà, wọ́n ti tọ́jọ́ èmi, bàbá ọmọ yẹn náà, wọ́n tọ́jú ẹ̀ títí tí ọwọ́ wọn àròkọ wọn náà bọ́n ṣe máa ń ṣe nìyẹn. So wọn ò ní gbé sọ́dọ̀ ẹni tí yóò bá lọ́gbọ́n àti tí yóò lọ́pọlọ, àwọn tó máa compromise. We don't compromise. I get no dime. Some people cannot even speak, they cannot flow when they are under this. Do you understand? So cut it jọ. Mo pè wọ́n jọ yẹn, wọ́n dẹ̀ ṣe yàmà máa pè wọ́n padà 9 minutes to call them back. Ẹ má fẹ́ kó má fẹ́ anybody alẹ̀ mọ́ mi. Ẹ má alẹ̀ mọ́ Káyọ̀dé mi. Anytime I speak the truth, tell people to torture me here. The Lord will torture anybody that tortures me. Listen and listen good. What they are doing to people, they killing people children. Ògo ìdílé yẹn ni wọ́n pa sọnù. Kò kàn mí bóyá wọ́n ìyá àti bàbá ẹ̀, bóyá wọ́n misbehave, kò kàn mí. You understand me? But tí tó bá lè gbà, má ṣe fún yàn. Kó dẹ̀ tó dọ́mọ ẹyẹ lóró fi gún rẹ̀, kó tó fi igi gún ọmọ ẹlòmíì, kó tẹ̀ jọmọ ẹyẹ lásán fi gún rẹ̀ wò, kó mọ bí ṣe painful tó. Ṣé ọmọ yẹn sọ̀rọ̀ àbí kò sọ, kò apologize? Ọmọ Ìjẹ̀bú dẹ̀ ni mọ́ Èkó, òun náà ni ọmọ Prime Boy yẹn. Wọ́n wèsì ayé ọmọ Èkìtì kan. Tó bá yẹ àwọn aráàbù Èkìtì kan, wọ́n máa ṣe òṣì bí ẹran níwò. Àníjà yín náà kò sí tó kàn mí. Oníkálukú máa gbé àbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bọ́ tí eléyìí ọ̀rọ̀ Mohbad yẹn, ọ̀rọ̀ Mohbad yẹn, ẹ́ a mọ̀ pé tí ẹni yẹn bá tiẹ̀ jẹ́wọ́ gan, torí nígbà táwa gan ò àmọ́ wọ́n ní kú bàbá ọmọ wa àmẹ́sẹ̀ àwọn tó pa wọ́n tún jáde wá, wọ́n tún lọ print ẹ̀ sórí wọ́n gba gbogbo àwọn bloody idiot bloggers yẹn ni wọ́n sanwó owó crime náà lè san owó dákẹ́ má sọ̀rọ̀. You teaching everybody in the system to be a bad person. Àwọn ò lè jẹ́ bad for real. Forget, kò sí nǹkan tẹ́lẹ̀ mọ́ ṣe. Mohbad fẹ́ sọ̀rọ̀ bọ̀, wọ́n ti sọ pé tó bá sọ̀rọ̀ ó máa kú. Kó dẹ̀ ń ṣe Wùmí gan ni ó máa pa ní tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ. Ní ìlú ẹ̀yin ẹ̀ máa trust me, dey trust Prime Boy. I can't trust them. They will tell you that they cannot do this. Anybody do anything in that Nigeria, if you trust people, ó ti kú tán. Mi ì dẹ̀ trust Wùmí náà.
Kán pa èèyàn tó bá tiẹ̀ ní tó bá ní issue, you see, tó bá ní tí wà tọkọ tó fẹ́ tó bá jà, mistake máa ń wà tó jẹ́ pé kí ni wọ́n máa ń pè sómi kíní kan náà máa ń pè. You can mistake lè occur. You say the truth, just it's a mistake. Wọ́n lè má dájọ́ kú fún ẹ, wọ́n lè pardon ẹ. Tó bá dẹ̀ tún wá yá gan pàápàá, wọ́n á tún ṣe kí ni, wọ́n á tún forgive ẹ. Tó bá jẹ́ pé bọ̀ kí gbogbo yín sá kiri torí pé àwọn kan wà ń bẹ̀ tí wọ́n nílò ọmọ yẹn kankan lọ́jọ́ náà tó wọlé, wọ́n dẹ̀ máa ti sọ fún wọn pé anybody bá ti sọ, wọ́n máa pa ni. Gbogbo ohun tó ju wọ́n rí wò ó jẹ́ ń sọ kọ́kọ́ fún gbogbo yín. Ẹ lágbára ju Nàìjíríà lọ o, ṣùgbọ́n mo rí pé ọ̀pọ̀lọpọ̀ náà tó yẹ kó dá sí ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn tó ń tún lẹ́nu dáadáa, wọn ò dá sí. Àwọn tó kàn fẹ́ kí case yẹn kọ́kàn dá yẹ̀ dáhùn, kọ́kàn bẹ́rí ẹ̀ náà nìkan ló wà ń bẹ̀. Àwọn nìkan ni wọ́n dúró sí i. Àgbógun sí anybody o. Are you getting me? A dẹ̀ sọ̀rọ̀ pé kán lè fìyà jẹ ọmọ lọ́mọ. A dẹ̀ ń sọ̀rọ̀ iná torí ọ̀la kán bàbà tó fìyà jẹ ọmọ yẹn, torí kú tó pẹlẹ́dìyẹ ó lè pẹ̀lẹ́ ewúrẹ́ o. Kò sẹ́ni tí ò ní kú. At least wọ́n dẹ̀ tí wàá mọ̀ pé ẹni báyìí báyìí ló pa ẹni báyìí báyìí. Èwo ni káwọn èèyàn kú gan, kó dẹ̀ jẹ́ èèyàn ló pa wọn ní system, kó dẹ̀ má máa fi orúkọ àwọn tó pa wọ́n sí. A sọ wípé ìjà tó òun àtọmọ yẹn jà, òun àti Prime Boy yẹn, but nǹkan tí Prime Boy, bóyá nǹkan tó kọ́kọ́ sọ fún pé kó sọ nìyẹn, ní tó kọ́kọ́ sọ níwájú kámẹ́rà nìyẹn. Gbogbo wọn pátá porogodo ló ṣe mistake láti beginning, torí irọ́ tí wọ́n kúkú tó ní kán sọ nìyẹn. Wọn ò mọ̀ pọ̀rọ̀ yẹn máa di báyìí. Àti pé ńgbà yẹn náà, gbogbo wọn pátápátá, especially bàbá o àti gbogbo wọn yẹn, they don't really know what of the boy. Wọ́n ti fún wọn ní promises kan tó ti pé ẹ bàbá náà ní owó ló pa. Everybody kàn sọ jágbajàgba, gbogbo tó kàn wà nínú everybody, everybody kàn sọ jáde. But tí mo fẹ́ sọ lónìí náà ni pé ṣé family tí wọn lè protect tọmọ yẹn lọ station tó ní kó má pa òun, tó lọ tí wọn ò fún ní audience Nàìjíríà yẹn, ṣé àwọn òun náà fẹ́ jáde náà ń protect nsìn? Ṣé family yẹn náà ń protect lẹ́yìn tó ti kú, tí ọmọ yẹn ti kú tán, ètò jẹ́ celebrate gọ̀gọ̀gọ̀, wọn ò rí protect? Ìbéèrè mi ni mo tún béèrè lẹ́lẹ́kejì: ṣé gbogbo àwọn tó jáde ńgbà yẹn tọ́wọ̀n náà jọ bí tó bá jẹ́ nìkan sìn now, wọ́n máa gá gbogbo fídíò tí mo ti ṣe láti 7 years ago, tó jẹ́ pé wọ́n dẹ̀ ṣẹ̀ mí ni, tó jẹ́ pé wọ́n ti sọ́fà mi lé lórí, wọ́n á tún máa point ẹ̀ sókè báyìí, ó sọ̀rọ̀ ní ọdún báyìí báyìí, ó sọ̀rọ̀ ní ọdún báyìí báyìí. Gbogbo cases àti gbogbo ìṣe wàhálà kan àti gbogbo ìkà tó ń ṣe fún mi, wọn ò wá nífẹ̀ẹ́ kó relevant. Wọ́n á máa point sórí nǹkan kan. Ọ̀rọ̀ tún ọ̀rọ̀ gbogbo nǹkan tí kí lorúkọ dé tó wọ̀n lọ́jọ́ bí tó sọ ń gbà yẹn, wọ́n nobody talking about it. Ṣàbí dé tó wọ̀n lọ́jọ́ bí ṣó ní mental ni? Ṣé àdúrà ló ń protect àti àwọn bàbá Mohbad àti ìyá Mohbad àti àwọn ọmọ àbúrò ẹ̀ tó kù, ṣé òun ló ń protect? Mo bèrè ní o. Ní ìgbà tí Mohbad wà láyé, Prime Boy yìí ó bá jà, ó ń support ìyàwó ẹ̀, ó wá kú tó ń ṣe òun àti ìyàwó ìwà mẹ́jọ. You don't see anything wrong with that Prime Boy? So ìtẹ̀yàn bá ti pa irọ́ báyìí, first impression matters to me. First impression ó máa ń matter gan láyé. Ọmọ tìbí náà tó dẹ̀ dé tó sọ wípé ìgbà tó dẹ̀ sọ pé òun ló ra fóònù, mistake ló ń fi send ẹ̀ sí ẹni yẹn. Ó dẹ̀ má jẹ́ mistake, ó kò máa wí pé a lè fi gbowó lọ́wọ́ Yomi náà kó fi raise owó fún wa. Yìí tó ṣẹlẹ̀ gangan lélẹ̀, but ọmọ yẹn ò fẹ́ jẹ́ kó jẹ́ jáde látẹnu wọn. Ẹnìkan náà dẹ̀ ti wà ní hospital ní last time, ó ní orí òun kọ́, ìyẹn nọ́ọ̀sì, ó lóun lòun fún lábẹ́rẹ́, ó ní òun lòun fún ní abẹ́rẹ́.
Nọ́ọ̀sì ó dẹ̀ ti sọ pé ó ti sọ níjọ́ kan rí tí wọ́n sọ pé ó sọ wípé nígbà tó ń dé inú ilé, yes, wọ́n tún sọ, àwọn kan sọ ní fashion bíi pé wọ́n lọ kóòtù jọ kan pé wọ́n sọ pé abẹ́rẹ́ tí nọ́ọ̀sì kan kọ́kọ́ fún Mohbad, ipe ìkan nínú wọn nínú ilé yẹn ló fún wọn lẹ́ ara abẹ́rẹ́ tó fún pé abẹ́rẹ́ yìí o, wọ́n máa ń fún Mohbad tó bá ti rí nǹkan kan bá ti ṣe. Wọ́n sọ náà, oríṣiríṣi nǹkan làwọn èèyàn ti sọ ní orí social media yìí. First impression matters a lot, but ìrántí Ọlọ́run fi wọ̀n mí, àwọn márùn-ún, ọkùnrin mẹ́rin, obìnrin kan ló plan ni wọ́n bẹ̀ ní iṣẹ́ yẹn. But ṣé rí àwọn mẹ́rin yẹn, àwọn kankan àti márùn-ún yẹn àti obìnrin kan, Ọlọ́run Elédùmarè gbọ́, àwọn gangan ni àwọn èèyàn bẹ́ẹ̀. Ìdá kó wá jẹ́ bíbẹ̀ tó ń bẹ̀ wọ́n, kó jẹ́ spiritual or physical. Òun náà dẹ̀ ni wọ́n ń sọ Mohbad ọmọ yẹn ó fẹ́ sọ̀rọ̀ àdúrà bọ̀, wọ́n sọ pé tó bá sọ, ó máa kú ni. Mo ti ṣàlàyé fún yín rí, ẹnìkan wá níjọ́ yìí, ó fẹ́ tà mí fún àwọn àfáà kan ni o. Ó gbé àlùkùránì wọlé, olórí burúkú yẹn náà máa pè é celebrate. Àjọwò wọn, a lot of you celebrate in Nigeria yẹn, Yorùbá yẹn especially, kì í ṣe gbogbo wọn o. Ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi, rude anybody o, but we are kojú, à ń kojú abẹ́ǹkó. Àwọn èèyàn gan ń sọ tòótọ́ ọ̀rọ̀. Ní ọjọ́ kan báyìí, mo wo program ìyàwó Aisho Pẹpẹ, màmá yẹn, ṣé kí lorúkọ wọn o, tó ń ṣe Adétutù nínú kìnínní wọn náà wà ní Canada mi. I love it that day, but mi ò fẹ́ share sórí. In fact, mo share, mo wò báyìí, but mi ò share wọn sórí platform ni. I like the woman, I like the husband when he was alive, I like the role. Ìrere Ẹfúnṣetán is a very very interesting story of àwọn some wicked people ní ilẹ̀ wa ń gbà kan ṣó ti yẹ, but story yẹn, Ìbàdàn ló ti ṣẹlẹ̀, ṣó ti yẹ yín. I wọ́n sọ̀rọ̀ kan tí mo dì mú níjọ́ náà. Wọ́n ní àwọn èèyàn kan, àwọn ọmọ kan tó ń ṣe pé àwọn ọmọ pé àwọn èèyàn kì í ṣe pé mo ní wọ́n pe orúkọ kan pé orí eré ìtàgé làwọn, wọ́n ní àwọn gógó làwọn ń ṣeré orí ìtàgé tí àwọn, but àwọn tí wọ́n rí ìgboro ó sì tí wọ́n ṣe yamayama, tí wọ́n ṣe tó dẹ̀ ń pààyàn, tó ń ṣe oríṣiríṣi bálabàlá, wọ́n tún máa ṣe èpè fún àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n ní wọn kì í ṣara wọn, wípé àwọn tó kàn sáré wọ̀ ọ́. Ọ̀rọ̀ mi mọ́ bọ́n ṣe kújẹ̀ bọ̀ bọ́n ṣe sọ nìyẹn. Ṣó ti yé? Ṣé mọ̀ wípé ọmọ sọ̀ ló máa ń kókó bàbá ìyá ẹ̀? Nígbà míì tá a bá dárúkọ pé celebrity, ó lè má jẹ́ gbogbo wọn ló ń ṣe gbogbo nǹkan burúkú, ṣùgbọ́n nígbà míì majority bá ti carry vote, àwọn míì gan nínú industry yẹn, maybe they cannot even talk ni, àbí everybody kàn tẹ̀ wá ràgàbọ̀ títí ẹ̀. Evil nǹkan ń ṣẹlẹ̀ nínú industry yẹn, kì í ṣe àwọn tó ń ṣe fíìmù nìkan. Ṣebí gbogbo celebrity, àwọn tó ń ṣe fíìmù, àwọn tó ń kọrin, even gospel, wọ́n wà nínú ẹ̀. Even àfáà mi celebrity ni, àwọn pásọ̀ mi celebrity ni wọ́n in our system. Why táwọn èèyàn fi ń ṣèkà? Tí ò bá ti dọ́dọ̀ ẹ, wọ́n máa fọmọ ọlọ́mọ ṣòfò. Má jẹ́ ń tàn ẹ́, mi lè sọ pé kò lè sí ògo míì mọ́ nínú ilé wọn bẹ̀yẹn, ṣùgbọ́n ògo tó tóbi jù, wọ́n ti short rẹ̀. Kí wọ́n ṣe pé wọ́n short rẹ̀ bẹ́ẹ̀ pa ń fight fún àwọn family yẹn. What they did to that boy is bad. Káwọn èèyàn kan kàn mí ní pé tọmọ kan bá ti ṣe mistake, tọmọ kan bá ń ṣe nǹkan, bóyá ó tiẹ̀ máa ń tàì láti fi obìnrin pa, kó máa sọ pé èdè ńlá, kó máa kò ní mọ̀ pé àwọn àgbàlagbà wọ́n ti fẹ́ àwọn girls yẹn rí, wọ́n máa target wọn. Ṣó ti yé mẹ́rin? Táwọn yẹn, bóyá àwọn yẹn kàn fi àwọn ọmọ girls kan kọrin, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n máa target àwọn ọmọ yẹn náà. Tó bá ṣe nǹkan tí ò dá ní industry yẹn, tó fẹ́ máa lọ fọwọ́ kan àgbàlagbà ọmọ ọkùnrin, ọmọ tí celebrate àgbàlagbà kan ti ṣe iṣẹ́ rẹ̀, ẹ kàn máa pè wọ́n sí others ni. Tó bá jẹ́ wípé bàbá tiẹ̀ náà wọ́n yóò connect mọ́ Lagos State governor tẹ́lẹ̀, àbó connect mọ́ gbádà kan tẹ́lẹ̀, àbí connect mọ́ kòdò kan tẹ́lẹ̀, ó kọ́ sì kàn fi ọ̀wọ̀ yẹn wọ̀bọ̀. Kó dá ká máa ṣe bẹ́ẹ̀ o. Tí èèyàn bá ti lẹ́ni tó fẹ́ fi ọ̀wọ̀, ẹ máa fọwọ́ Ọlọ́run wo àwọn ènìyàn nígbà mìíràn. Káwọn èèyàn máa pa ènìyàn kò dára. Ìjọba ẹranko náà máa ti ń ṣe nínú kingdom of àwọn animals náà máa ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ò dá sọ̀rọ̀ yìí láti for decades now, ṣó ti yé yín? Bọ́ mo kàn rí pé wọ́n dédé ìgbà kan, wọ́n tún dédé shut coronavirus àbí corona inquest, wọ́n shut ẹ̀ down. Wọ́n dẹ̀ ti gba millions of thousands of dollars lórí media tó jẹ́ millions yìí. Tó bá sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n lè ní she jealous of them, àánú ni wọ́n rí gbà. Gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ fáwa yẹn, tó máa ń fi ń bú wa pé wọ́n fún wa lówó yẹn, àwọn apààyàn ni wọ́n. They only pay the money to shut up people's mouth for secret not to be open.
So single person is above the law. Some people are above the law. You cannot get changes if people are above the law. Ṣó ti yé yín mẹ́yẹn? Ẹ má máa jẹ́ káwọn èèyàn wà above the law. Tí ó bá ti lè consign life, life threatening life, kéèyàn fi ìbọn pa èèyàn, àmì kó kéèyàn kú, kéèyàn tó wá jẹ́ èèyàn tí ò ń ṣèyàn lásán bí ọmọ tó jẹ́ pé celebrate ni, kò dáa o. Tọ́wọ́n ọ̀nà jọ bí jáde nígbà náà ló bẹ̀rẹ̀ sí ṣe, everybody ló ń jáde, ló ń sọ̀rọ̀ nábàràbà, simply because wọn ò fẹ́ kán further case yẹn. Bá a tún ṣe sọ̀rọ̀ bíbá yẹn tí wọ́n máa gbógun tì ní gan-an. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí a bá wọ́n máa gbógun tì ní bọ̀, mo mọ̀ pé njọ́ tó bá ti níbẹ̀rẹ̀ máa ń lópin. Bẹ́ẹ̀ ni, njọ́ kan njọ́ kan ní tó bá níbẹ̀rẹ̀ máa gbó, ó máa lópin. Wọ́n gbógun tì wọ́n ní ó lè wá Nàìjíríà ìdíbà iná tẹ̀lé ó ní gbére ń gbé. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àdàbí tó yẹ pé nǹkan burúkú tẹ́ ń ṣe yẹn, mo bá yín ṣe irú ẹ̀. Àdàbí tó yẹ pé kí ayé èèyàn àbí kéèyàn lè kú ni mò ń ṣe, tí ò ṣe pé káyé lè wà lálàáfíà. Ṣùgbọ́n bá ti jẹ́ pé àlàáfíà ni mò ń wá fún ara mi àti tó dẹ̀ tí nǹkan tẹ̀lé ṣe yẹn tẹ́ ti ṣe tán ti ṣe Fèmí rí, ẹ lè rí nǹkan kan aburú kankan ṣe fún mi mọ́. Àṣírí gbogbo àwọn tó ń ṣèkà máa tú. So òun ni mo kàn bèrè ń sìn pé kí ni àdúrà ṣe tán fi mú pé wọ́n lòun ó lọ petition kìíní ẹ tó bá ti jóun ló pa Mohbad, báwo ló ṣe máa jóun ló pa Mohbad? Ṣó wà nínú mọ́tò ńgbà tó wà náà sí pé Mohbad died? Ẹ̀jẹ̀ tí wọ́n rí nílé yẹn, wọ́n sọ̀rọ̀ ẹ̀jẹ̀ mọ́. Ṣé wọ́n rẹ́jẹ̀ àbí wọ́n rẹ́jẹ̀ tó tọ́? Ẹ̀jẹ̀ wà nílé, wọ́n rí ẹ̀jẹ̀. Yọ̀mí fúnra rẹ̀ náà tún confirm pé aṣọ ẹ̀jẹ̀ yẹn rèé nígbà tó kọ́kọ́ lọ nílé yẹn, tó lò lọ nílé yẹn, ó confirm. Ṣé ọwọ́ yẹn kékeré yẹn ni ẹ̀jẹ̀ yẹn ti ṣe? Ṣé ọmọ yẹn máa ní ẹ̀jẹ̀ lọ́wọ́ tó pọ̀ bẹ́ẹ̀ yẹn tí ó lè máa dá dúró di ọjọ́ kejì kan tó gbé lọ sí hospital? Wickedness, pure wickedness làwọn èèyàn practice lórí bọ̀bọ̀ yẹn tó fi kú. Ó tún kú tán, wọ́n tún yọ kúkúrú ara ẹ̀. Wickedness. Ó tún kú tán, gbogbo nǹkan ẹ̀ pátápátá, wọ́n tún fẹ́ jogún ẹ̀ porogodo, wọ́n fẹ́ jogún ẹ̀ ní. Ẹ mọ̀ káwọn èèyàn ṣèkà fún ọkàn sọ pé àtúníjẹ́ kó lówó, àwọn ìfẹ́ bí ẹ̀gbọ́n wá tún jẹ̀yà gbé. Iná ń ṣe nìyẹn. Àwọn kan bá ti gbowó, tẹ́lẹ̀ bá ti gba tiẹ̀, abẹ́ sí máa sọ dáadáa. Tẹ́lẹ̀ bá ti gba tiẹ̀, ìwọ ti gbowó nìyẹn, ṣáà wò ó tiẹ̀. Tẹ́lẹ̀ bá ti gba tiẹ̀, ilé àmọ́ gbogbo wọn pátá ni wọ́n fi Mohbad pa owó. Ṣì ń gbá ní ògbà lórí media yìí níbà yìí o. In fact, nígbà yẹn náà ni wọ́n block page mi. They block my page, they take away everything ló bá wà lórí platform mi. Ṣó ti yé? So a lè sọ pé wọ́n má ṣe kò dùn wá, ó máa dùn wá, but kò dídùn wá tó dùn wá yẹn, we are still going to talk. Ẹ mọ̀ ọ̀rọ̀ tá a máa sọ, the truth. We continue to say the truth. Ṣe rí story wọ́n ju nǹkan sínú òkú ẹ̀? Ẹ ti rí Wùmí, òun náà ju nǹkan. Mohbad bro sister, wọn lòun náà tún ju nǹkan. Ojoojúmọ́ lẹ́ ń rí. Arí ti Wùmí, mo dẹ̀ ojú Wùmí ó yọ ọkọ̀ tán bí ojú Wùmí wú ń bí. Kódà ojú àwọn tó tún gbé Mohbad sínú mọ́tò yẹn pé Mohbad is dead, is dead, ojú gbogbo wọn ló yọ kọ̀ǹtọ́. Ta ló lu gbogbo wọn? Ta ló lù wọ́n? Initiation wo ni wọ́n ṣe ń jọ́nà tó ń fi lu Mohbad? Ẹ̀yin ló, ta ló lù wọ́n pa? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin jẹ́ sí. Ojú gbogbo àwọn tó wà ní mọ́tò yẹn, èyí tí ò gbójú sí kámẹ́rà, èyí tó gbójú sí kámẹ́rà, ojú ẹ̀ wú báyìí, ojú mi gan wú, kò wọ́n edit ẹ̀, ojú ẹ̀ wú. Kódà ìgbà tó yìn lọ sí orí kinní, ìgbà tó náà lọ ṣe candle night, ojú ẹ̀ sì wú, ojú ẹ̀ sì rough. Say the truth now. But àdúrà wọ́n ti sọ ń sìn pé òun ni o. And again, let me tell you something. Yomi Fabiyi, if the police tó ń lò yẹn láti arrest wọn, if actually they want to investigate, wọ́n bá ti rí fóònù yẹn, they can come back anything that's without anybody. Tó bá gbé police Nigeria àti pé Nigeria government gan wọn àti Lagos State, but tó bá ní interest lórí case yẹn, Kò difficult láti call back the system, I mean everything back up lórí fóònù yẹn. Kò ní ṣègbọ́n mọ SIM tó fi send message tó tí fóònù yẹn lò. Kò difficult now. Wọ́n máa mú gbogbo ẹ̀ jáde. Ṣèbí àfọ ẹ̀lẹ́ ló wà lẹ̀. Ẹ yé jẹ́ ká gba ọ̀rẹ́ bí ẹni gbagba ọtí. Abẹ́ tún fẹ́ kọ́mọ yẹn kó jẹrà sínú korúmù tẹ́ gbé sí ni. Ẹ fẹ́ kó jẹrà ń bẹ̀. Wọ́n ti lọ ṣe autopsy lẹ́ẹ̀mélòó. Wọ́n ṣe kí lorúkọ ẹ̀ kí lẹ́tún ní ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kejì. Wọ́n ti dáwó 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 dáwó. Ọdún mélòó ni wọ́n máa fi ń ṣe ní gbogbo àwọn test tó ń fi ṣe? Ọdún mélòó máa fi ń jáde? Wọ́n ti pa celebrity kan náà lẹ́nu ọjọ́ mẹ́ta. Wọ́n ti pa a lot of celebrity kan tó àkúrọ̀ o, but ọ̀rọ̀ Mohbad ṣá ni wọ́n ṣe sọ because ó fi ọmọ sílẹ̀. Téèyàn bá dẹ̀ tí o bá ní challenges, téèyàn bá èmi o, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi bọ̀. Bàbá ọmọ tèmi náà, wọ́n ti yán kí ẹ̀ wọ́n pa. Tó bá sọ lónìí pé òkè ológun kan wọ́n náà fẹ́ ṣe blood test, wọ́n fẹ́ lọ ṣe DNA test, báyìí ṣe máa bẹ̀rù. Àwa tó tẹ̀ pé àwa là ń ṣiṣẹ́ àgbógun ológun ọ̀dẹ̀ lógún kan tó fi sílẹ̀ tó ṣe pàbàrà bẹ́ẹ̀ tí wọ́n sá a lè máa bẹ̀rù. Kì í ṣe pé I dey go for children. I love children, but for your children not to be going through. Tí Wùmí kò bá wicked, tí Wùmí ò bá ń ṣe ìkà olójú kòkòkò, kò ní wo pé wàhálà tí wọ́n fún Liam yẹn ti pọ̀ jù. Kò ní sọ pé kò sí, kò ní sọ pé wàhálà yìí ti pọ̀ jù, let me do this because of my child. I came to Canada and I'm still in Canada. I am telling you, actually, because of my daughter. I cannot be going through pains like that and continuing with the system. They tortured me because people just see my face. Ah, you don't know. Let me tell you, when I was in Nigeria too, I'm not poor, I'm not puppets. Me low, but me in choloshi. But mo kò fẹ́ better life ni. Mi ìfẹ́ jábọ́ kò nínú life tí ó ti dùn mọ́ mi, tí mo ti ń ṣe bíi pé kéèyàn rówó fi ṣe nǹkan tó wù. That's why I came. Tí Wùmí tó bá love ọmọ ẹ̀, ọwọ́ ẹ̀ yẹn, ó kàn jẹ́ kí wọ́n máa fi ọmọ yẹn, kò mọ̀ pé ọmọ yẹn náà bó ṣe kéré tó, bó ṣe ń dàgbẹ̀ tó ń dárúkọ ẹ̀ káàkiri, iṣẹ́ dá ẹ̀ ń gbọ́. Kí ló wà ń bẹ̀? Ọ̀rọ̀ tóbi kó fọ̀bẹ̀ bú ni. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìn, let me say the truth, wá kò say the truth. Wá dẹ̀ ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe on time. Wọ́n dẹ̀ fọmọ yẹn lẹ́yìn peace. Wọn ò ní disturb ẹ̀ mọ́. Everybody á máa dàgbọ́ ọmọ yẹn, everybody á máa ṣépè, eléyìí náà á máa ṣépè, gbogbo wọn kò máa ṣe ìfà ayé yẹn gangan. Wùmí, owó ni, owó ni Wùmí ta sí. Wùmí dẹ̀ tí Wùmí ṣe ẹnìkan tí tó máa fẹ́ Wùmí, ó lòun máa tún fún nílẹ̀ ní àjà, òun á fẹ́ fún ọmọ òun pẹ̀lú ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ah ah, a lot of people ti offer ẹ̀ ní nǹkan. Tó bá like ọmọ yẹn gan, say the truth sójú abẹ́ǹkó, kó jẹ́ kọ́mọ yẹn gbádùn, ìwọ gan gbádùn. Ẹ wo àwọn tó wà, wọn lè fún ẹ lọ́jọ́ ikú, wọn lè dájọ́ ikú fún ẹ. Àwọn tó gé orí, tó gé apá, tó gé wọn yẹ́nyẹ́mẹ́yẹ́mẹ́, wọn nìyẹn. Wọ́n ní kò ìmíì nínú wọn, ó ti yé bẹ́ẹ̀, wọn ṣe nǹkan kan fún majority. Èèyàn 36 ni wọ́n ló kú nìbàdàn, ọmọ wẹ́wẹ́wẹ́. Àmọ́ sí wọn náà ti da case sọnù, bóyá rọ àbò tó àti wọn. Wọn lè ṣe nǹkan kan fún ẹ náà. Ó mọ̀ pé àpagbélẹ̀ máa ń pa èèyàn Nàìjíríà. Ọjọ́ tó ń ti pa bàbá ọmọ mi sí ẹ̀rí tó ń tún kọ orúkọ mi síbẹ̀ pọ̀ tó bọ́lá tèmi wà ní Canada, bàbá ọmọ mi wà ní South Africa, wọ́n tún kọ síbẹ̀. Àwọn èèyàn tún ń gbé kiri ní nǹkan tó ń rí pé kì í so ti yé. So you know that the way you guys roll in the system, ó ti yé. Tó bá like ọmọ yẹn, tó bá ń ṣe ìkà, Wùmí, tó bá ń ṣe ìkà, wàá jẹ́ kí gbọ̀ wá tiẹ̀ ṣe nǹkan tó ní kó ṣe, kó fi ọmọ Liam yẹn lọ́rùn sílẹ̀. Ṣé Liam ṣe ẹni tẹ́lẹ̀? Ṣé ó jẹ́ lówó tí ò san ni? You are wicked, Wùmí. When you love that boy, wọn ò ní sọ fún ẹ pé kọ́mà a máa máa gbà á, a fẹ́ ṣe DNA o, a fẹ́ ṣe kíríkan lónìí o, ẹ kíríkan kíríkan o, ìgbádàkodò bàbá ṣáṣú o, ẹ kíríkan kíríkan o. Mi ì sọ pé kó ṣe DNA ọmọ àbí kó má ṣe, but kọ́mọ yẹn náà lè ní peace, kó lè ní dignity and decency, I mean, kó lè ní freedom, kó yé criticize ọmọ ọlọ́mọ. Kò sí lé yà, kò dẹ̀ ṣayé wá. Ọmọ ọlọ́mọ ni. Tó bá jẹ́ pé ó ti mọ̀, mo ti sọ́njọ́ yẹn, kò ní yà sọ́dọ̀ ẹ̀, kò dẹ̀ ní yà sọ́dọ̀ Mohbad gan. Tó bá ti mọ̀ pé wọ́n máa shorten life ẹ̀, because kò ní sọmọkọ́mọ tó máa fẹ́ ní wọ́n máa shorten life ọmọ bàbá wọn o, kó dẹ̀ máa yà síbẹ̀. Wọn ò fọmọ yẹn náà ní choice. Tó bá fún choice, Liam, tó bá jẹ́ pé wọ́n ní kó choose, Wọ́n ti sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún, kò ní yà sọ́dọ̀ ẹ̀ méjèèjì. Ó ti yé, torí pé kò ní yà sọ́dọ̀ ẹ̀, especially you, Wùmí, you Wùmí, kò ní yà sọ́dọ̀ ẹ̀. Kò sí nǹkan tó bá sọ pé ní kì í ṣe ń gbà mí, mo máa ń dákẹ́ ń gbà mí, mo dẹ̀ máa dúró nítorí pé mi ò fẹ́ kí ọmọ mi, torí ọmọ mi wá ṣe nǹkan mi nítorí ọmọ. You can, mo máa ń sọ testimony mi. I forgo many things because of my daughter. Tí bá ní mo fẹ́ padà sí any relationship nísìn, because ọmọ mi ti dàgbà, ó lè dá dúró ti 20, you understand me? But nígbà tó sì kéré, mo forgo many things. Wá tiẹ̀ forgo many things. Àwọn èèyàn promise ẹ lówó, wọ́n fún ẹ ní a lot of things, wọ́n fún ẹ support. Ó sì lè dolówó lọ́la tó bá jẹ́ owó yẹn ló ń ṣe ẹ́. Liam yẹn, ó sì lè ti olówó tó yẹ pé á tún lókìkí ju bàbá ẹ̀ lọ. Gbogbo nǹkan tó bá ní wọ́n béèrè tó máa ṣe smartly smartly, the case will die down, everything will be okay. Ọmọ yẹn á ní ìsinmi. Bó o ṣe wà yẹn, ọmọ yẹn ló ń dààmú tó dẹ̀ ń fún àwọn tó pa àti ẹ̀yìn wo àti kiri tẹ̀ ń fura yín ní ìsinmi. You are covering up, you are ready to sabotage the baby because that's what you are doing. Anyway, lẹ́ẹ̀kan sí, ṣé àdúrà àti àwọn alọ́ba family ṣóun ni gbogbo àwọn tó jáde tó ń protect, ṣóun ni wọ́n ń protect sílẹ̀? Ṣóun ni gbogbo ẹni tó bá pọmọ lọ́mọ tó dẹ̀ fẹ́ kọ́mọ tó ń wà láyé? Ìwọ nìyẹn o, Ọlọ́run nìyẹn. Torí ẹnu nǹkan ni wọ́n ti gbọ́ pé ìyá ọba lájẹ. Gbogbo ìwọ tó bá ń pọmọ lọ́mọ tó fẹ́ kọ́mọ tiẹ̀ wà láyé tó dẹ̀ ń pọmọ lọ́mọ, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Tó bá jẹ́ pé Mohbad ò ní owó, jẹ́ pé Mohbad ò ní nǹkan kan, nígbà mìíràn wọ́n sọ pé DNA test kò, but nígbà tó ti di pé oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ fún ọmọ yẹn, lèmi ṣe advice ẹ pé kó o try Wùmí. Tó bá ní kó o ṣe ṣe gbogbo nǹkan smartly, kó lè jẹ́ kọ́mọ yẹn sinmi. Abófẹ́ kọ́mọ yẹn tún dàgbà sínú problem yẹn. Ọmọ yẹn mà ti ń gbọ́, ọmọ yẹn á ti máa sọ̀rọ̀ ń sìn o. Ọmọ yẹn ti pé 2 years, á ti máa sọ̀rọ̀, á ti máa sọ̀rọ̀. Ọmọ tó sì wà ní baby. Jẹ́ kí n sọ fún ẹ. My mommy, I want to tell you this story. My mommy told me when my daddy died, my mom, àwọn bàbá ẹ, because ọwọ́ ni wọ́n máa ń tẹ̀ ká báyìí. Wọ́n máa ń tẹ̀ ká láti lọ gbowó báǹkì. Ó bàbá mi tó wà ní báǹkì, bí wọ́n ṣe sọ o, àwọn tó fàdá pẹ̀lú àdá ni àwọn fámìlì bàbá mi yẹn fàdá ya páàlì ni wọ́n yọ àdá sí wọn, wọ́n máa sáyìn, wọ́n gba owó. Ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í fi àdá yẹ yọ ara wọn lẹ́nu, my mommy kò ń ṣe yẹn nìkan tí wọ́n tún sọ pé ẹnìkan máa súnmọ́ mi lópó, because nílé ọba yẹn wọ́n máa ń ṣúra wọn lópó nílé ọba. So wọ́n náà máa ṣú, wọ́n ti ń ṣàlàyé wọ́n ṣe máa sún wọn lópó. Míwàá bàbá mi ló lówó jù, ló dẹ̀ gbajúmọ̀. Wọ́n dà pé kán sọ pé wọ́n fẹ́ ṣú ẹ lópó fún ìwọ gbajúmọ̀, kán fẹ́ ṣú ẹ lópó fún wèrè kan, wèrè kan. Màmá mi ràn lẹ̀wẹ̀, kò mú nǹkan kan kúrò níbẹ̀. Kódà wọ́n fẹ́ gbé bẹ́ẹ̀dì olóko, olóko ni wọ́n ló ń lò ńgbà yẹn tó ń fẹ́ fi sùn. Tàbí pé tó bá ń lo bẹ́ẹ̀dì olóko ńgbà yẹn, ẹ̀mẹ́kó lówó ni nígbà yẹn tí àwa sì tí a sì kéré yẹn, tí wọ́n sàn. Mi ò sọ pé nígbà tó tún di 80s, olóko ńgbà yẹn. Tó lóun fẹ́ gbé bẹ́ẹ̀dì, kò rí kankan gbé. Kódà kò ráṣọ gan kó, díẹ̀díẹ̀ lórí kó. He forfeited it, he left it. The family share everything o. Tí ò bá jogun tí àwọn àtàwọn aráalé náà tó ń gbà tá ti wá rí pé Àwọn tá a fẹ́ pa fẹ́ pa ń gbà yẹn, tá a bá dẹ́yìn ẹ̀ nù, mi lè tọ́ ẹ jẹ. Má kì í ṣe má jẹ́ ń boast. Òtítọ́ tí máa ń sọ, kò sẹ́ni tó lè sọ nínú wọn. Nínú gbogbo àwọn ọmọ tó ń fi ogun bàbá mi tọ́, kò sí òtítọ́ tí mo ń sọ. Ìdá àwọn èèyàn mọ̀ mí, tí àwọn kan olórí kan hate mi, táwọn kan like mi, wọn ò mọ̀ wọ́n gan. Ọlọ́run gbọ́, ní gbogbo àwọn tó ṣe iṣẹ́ yẹn, kò sí ìtọ́mọ wọn tẹ̀lé òyìnbó. Ó ti yé. Tí n bá dẹ̀ rí ogun ní ayé, kí gbogbo àwọn ìjà kò mọ̀ yìí kán pàdé mi lọ́nà, kan ká owó tí mo ní mo ti fi tọrẹ láyé náà àtàwọn mọ́tò kọ̀ọ̀ká kan ìmájì ẹ̀ estimate ẹ̀ kan ṣe ẹ̀ ṣe lára àwọn tó ń fowó bàbá mi tó ń gbà ìmí nínú wọn ò ra mọ́tò rí, ìmí nínú wọn kò ra mọ́tò rí. Mi ilẹ̀ tí ìra mọ́tò tó ti wù mí gan, mo tún máa rà á torí Ọlọ́run máa tún ṣe. Ìyẹn mi pé tó o bá ti let tó má fi ọpọlọ ẹ̀ àtagídí ẹ̀ ṣe gbogbo nǹkan, torí wọ́n máa rùn ẹni o. Àwọn tó wo àwọn tó wà mẹ́ẹ̀ náà tó ti mọ̀ pé o mọ secret wọn, tó o bá ṣàlàyé wọn, wọ́n ì máa padà pa ìwọ náà ni. Bẹ́ẹ̀ ni mo sọ, káàṣírí kankan má bàa jáde. Àwọn èèyàn tó bá ti ń play gbogbo dirty game bẹ́yẹn tí wọ́n rò pé ó ń play game, wọ́n lò wọ́n pé má fà sọ̀rọ̀, a wà lẹ́yìn ẹ̀, wọ́n ì máa padà trash ẹni. Tójú bá tégbé bá re gbé, tégbé bá ti re gbè, tí gbogbo ẹ̀ báyìí tó ti dá ẹ̀dá tó wọ́n ti ẹ̀ fọkàn sí mọ́, má kàn sọ pé nǹkan kan ṣe ìwọ náà. So má bu ẹnikẹ́ni, bòmí mọ́ra kí n pa ẹni àrùn jẹ́ túnmí láṣẹ kí n fẹ́ lẹ̀ ni. Ọmọ ẹyẹn ìwọ náà dẹ̀ sì kéré, God can still bless you. Ẹlòmíín lè wò pé wọ́n tiẹ̀ sì tẹ̀ gan, kó dẹ̀ ṣe kíni, kó wá ṣàánú fún ẹ. Pé o tiẹ̀ play, but tó o play ló ń play yankee panky. Mo hate àwọn tó bá ti ń play dirty game lẹ́yìn. O ní passion kankan fún ẹni tí wà tí ẹjọjọ sùn sílé tó kú lójú ẹ báyìí. Look at bàbá ọmọ mi, a ti fi ra wálẹ̀, ó pé 6 years nígbà tó kú yẹn. Mi up to date, kò ń ṣe pé atabọ́pá wà láyé pé a máa fẹ́, but kì í ṣe pé mo kàn, èèyàn máa ń lásìlẹ̀ tó bá lásìlẹ̀ tó bá kú wá máa, but bí nǹkan tó ṣẹlẹ̀, kéèyàn wá kú lójú ẹ̀, kó jẹ́ ọkọ tó lówó, kó fẹ́ràn ẹ̀, o ò fẹ́ràn ẹ̀. Tó bá fẹ́ràn ẹ̀, you do anything for you. Èèyàn lè ṣe mistake, o ti gbọ́, mo tún sọ eléyìí fún ẹ. So Yomi, mi ò mọ nǹkan tó náà mú fún tó tún sùn yẹn fún. So ẹ kàn máa divert cases. Tó bá ti jẹ́ justice ló ń wá Yomi, tó bá jẹ́ pé ó sùn ẹ àbí ó kàn lọ sùn ẹ pé kó má dárúkọ òun mọ́, I don't think anything bad about that. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé láti sọ pé kán lè jẹ́wọ́ nínú nǹkan tó gbé dání yẹn náà, nǹkan gbé jáde, ẹni kọ́lọ́pàá náà kó jẹ́ kó jẹ́wọ́. Kò ń ṣe pé bí case kan ṣe wà ń bí ẹ pé case pé òun ló gbẹ́jọ́ wá. Kí ni wọ́n sue? Kí ni wọ́n gbé jáde fún àdúrà? Case wo ló ń jẹ́ gan? Kí ni meaning? Kí ni orúkọ case títí ẹ̀? Ṣé slandering àmì ni blackmailing ni ó ń ṣe fún Yomi ni, àbí kí ni wọ́n mú fún sìn, àbí threatening of kí ni? Kò yé mi. Ṣó ti yé? Ẹ jẹ́ kó yé wa. So nǹkan kan máa pín case yẹn. Case yẹn ti pín kélekèle jù. Mohbad kan ló kùnà, èèyàn mẹ́rin péré ló wà bí. Àwọn kan ló support, àwọn kan ló organize ẹ̀, tán plan ẹ̀, àwọn tó dẹ̀ lò nìyẹn. Àwọn márùn-ún Ọlọ́run fi wọ̀n mí ní mẹ́rin ọkùnrin àti obìnrin kan láàrin wọn. Àná obìnrin yẹn nígbà yẹn, Ọlọ́run Elédùmarè gbọ́, Tolú bá mi gbé àlùkùránì àti báíbù yẹn. Kò dáa pé my yes is my yes. Sí my jí àlùkùránì, sí báíbù. Bọ́lá ń ṣe fi wọ̀n mí nìyẹn. Ìran tí mo rí ni mo sọ ń gbà yẹn. Àwọn tí mo rí yẹn, tí mo rí wọn bó ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n sọ fún wọn pé wọn ò gbúdọ̀ sọ̀rọ̀, bó tóbìnrin ló ń coordinate wọn. Just like bí bọ̀bọ̀ yẹn náà ṣe jáde nígbà yẹn tó sọ pé, "Ẹ Wùmí, why do you want to throw me alone under the bus? You want to throw me alone?" That nǹkan tá a jọ ṣe, gbogbo a jọ ṣe kínní ni. That is the meaning of it. Prime Boy nìyẹn. Àdúrà náà dẹ̀ dárúkọ pé ẹ n tó ṣe Prime Boy, n tó ṣe lọ́wọ́ yẹn, n tó pa yẹn náà ni Prime Boy lòun àti ẹjọjọ n tó ní kó sọ náà nìyẹn. Kí ló dé tóun náà máa bá ọ̀rẹ́ ìjà ní party? Kí ló fà á Dẹ̀ ṣe tán, ó lóun lọ bá ẹni tó promote ẹ̀, wọ́n já òun sílẹ̀ bẹ́ẹ̀, kò bá wọn padà sílé torí inú bí òun. Why? Tó bá ti ríran, tó bá dẹ̀ ti rí ìrírí ayé rí, tó bá kúkú story fún ẹ, ìwọ náà máa mọ̀ pé irọ́ wà nínú gbogbo ọ̀rọ̀ yẹn. They are protecting people. Ìyẹn bó ṣe jẹ́ o. Ẹni tí ò bá lè gbàrú ẹ̀, kó má ṣe jẹ́ kó ẹjọ́. So sójú abẹ́ǹkò Wùmí kó nísìnyí. Ṣé kó máa bọ́ ṣe ń ṣépè fún ẹ lójoojúmọ́ yẹn náà, tóun ẹ̀ máa gbọ̀n kiri, ṣé kò ṣe é bákan? Èèyàn sọ fún ẹ pé òun like ẹ. Gbogbo woman yẹn, ó ní, "I will marry you for my son. I'm living in abroad. I will bring you here. I will marry you with your son. Even if the son is not your, it's not Mohbad son, mo máa marry ẹ." What else do you want? Èèyàn máa ń ṣe mistake. Kò sẹ́ni tí ò lè ṣe mistake láyé, kò sí perfect master. But àwọn tó play ẹ, tó play ẹ, game náà ń play pẹ̀lú ẹ, wọ́n fi ayé ẹ gbá scores. O rò pé wọ́n like àwọn tó rí ẹ, tó ń rò pé wọ́n like ẹ, ṣé pé wọ́n like ẹ to that extent? Wọ́n like ẹ. Tó bá like ẹ gan, kó tẹ̀ jẹ́ kó ṣe mistake mi ìsọpọ̀ ọmọ yẹn jẹ́ ẹlòmíì lónìí o. Tó bá like ẹ, nǹkan tó kàn máa ṣe náà gbà náà ni pé wọ́n snatch ẹ pátápátá lọ́wọ́ bọ̀bọ̀ yẹn, wọ́n á dẹ̀ fi bọ̀bọ̀ yẹn lẹ̀. Ẹni tó bá like ẹ, if somebody like you, those people you are protecting, or I don't know, maybe you are protecting somebody, those people you are protecting, if it's tó bá jẹ́ pórí bẹ́ẹ̀, tó rò pé tó bá like ẹ, tó dẹ̀ ní agbára bó ṣe ní wọ́n lágbára yẹn, wọ́n á já ẹ gbà, wọ́n á snatch ẹ lọ́wọ́ bọ̀bọ̀ yẹn, lọ́wọ́ Mohbad. Ó ti ń sàn, wọ́n á dẹ̀ fi Mohbad lẹ̀ kó máa lọ. Wọ́n like ẹ, wọ́n kò fàyè ẹ̀ka scores ni. Anyway, ó kéré gan, ọmọ 25 ní ẹ báyìí. Gbà tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní 23 ní àbí 22, ó ti àbí 23, ó máa pé 25 àbí báyìí ni. Bí àjọ ìgbà tó bá yẹ pé mo tètè bímọ kan, wá dàbí last born ni. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kọ́mọ mi ṣèké, Ọlọ́run jẹ́ kí kò sí ẹni tó perfect o, but Ọlọ́run jẹ́ kọ́mọ wá ṣìṣe. Ṣètìlẹ́ tó bá like ẹ, àwọn tí wọ́n ń protect yẹn, jẹ́ kó rí ẹ fapo. If they like you, wọ́n máa já ẹ gbà. A rí àwọn èèyàn tó gbàyàwó èèyàn, a rí politician tó gbàyàwó ọba kan, odidi ọba, ọba aládé ilẹ̀ Yorùbá ni. Lára ìgbà yẹn náà, ó pẹ̀lú ọkùnrin yẹn náà ti kú sí. Ẹ má jẹ́ àsọ̀rọ̀ mi sọ sórí òwò tí jẹ́ mọ́. Èmi náà mi yọmọdé náà yọmọ àgbékọ̀rọ̀ lọ sóko. Ó ti yé. A ti rí rí, a ti rí ọba tó gbàyàwó èèyàn nílẹ̀ Yorùbá. Wọn ò pa ẹni náà tó torí ẹ. Ọba yẹn náà kó ṣe bẹ́ẹ̀ yẹn. Ọba gan gbàyà, politician gbàyàwó ọba. Ọba míì náà dẹ̀ tún máa ń gbàyàwó politician, but mi tí ọba tó gbàyàwó politician ṣá. Àwọn politician ló máa ń gbàyàwó ọba. Bí pé kán gó wọn, kó wọn jáde, kán lọ bá wọn sùn. Wọ́n ṣe kó wọn wọnú ààfin Ọ̀yọ́ tí wọ́n bà gbogbo ilé jẹ́. Wọ́n dẹ̀ fi ọjọ́ tí kéwọ̀nù máa jáde ní tó máa ṣí resort ẹ̀ yẹn, ọjọ́ ìlà láàfin Ọ̀yọ́ kú. Wàláì tàláì. Kéwọ̀nù ó nídìí deliverance o, lọ wá pásọ̀ tó bá gbóná. Torí ọ̀rẹ́ kọ́ là ń sọ sí, ṣùgbọ́n ìwọ náà lọ́wọ́ ń bẹ̀. Ọgbà mi lè gbàgbé orin tí kéwọ̀n nǹkan gbà yẹn. Mò ń sunkún báyìí bíi pé mo mọ family yẹn rí. Ìgbà tó yá, wọ́n ní kó sá fún mi. O ṣẹ̀dẹ̀ ti rí bàbá Mohbad, ṣẹ̀dẹ̀ ti rí pé justice náà tábà dá sí báyìí, wọ́n ṣe mi máa drag ọ̀rọ̀ yẹn báyìí. Tó bá yá gan, wàá lọ sẹ́wọ̀n, gbogbo ọmọ ẹ̀ á lọ ẹ̀wọ̀n, ìyàwó ẹ̀ á lọ ẹ̀wọ̀n, owó ẹ̀ wọ́n á tún jókòó tì. Gbogbo wọn pátá tí wọ́n sì ń pọ́nlé yẹn tó máa ṣe jingle fún wọn, gbogbo náà máa dojú ẹ̀. Tó bá ti yá, wàá máa gbọ́ pé ogun ògòdè ẹ̀mí pé o. Tó bá yá, ọmọ àbẹ̀ sí kọrin fún ẹ. Wọ́n ní ìwògbà tó bọ̀ ọmọ tiẹ̀ dé lẹ̀mí ẹ̀ pin. Wọ́n ní ogun ògòdè ẹ̀mí pin o, mo ta kúrò lórí mi, ogun ògòdè ẹ̀mí pin o, orí mi kọ́. Wọ́n ní ká mọ́gò mi kúrò lọ́nà, kógo ọmọ tí wọ́n nìkan lè wà lókè. Wọ́n kò tán ẹni wọ́n ti lò ẹ́, wọ́n ti fi ẹ́ gbowó, wọ́n kò gba ẹsẹ̀ pẹ́ pàà, wọ́n kò gba ìpín ti dé gbé o, ó ti gò ní. Ó tí mọ àwọn tó wà lórí social media yẹn. You don't know anything. Ó ti rí bí wọ́n ti ń gbé ààrẹ fẹ́lẹ́bí ìta Yorùbá ni ilẹ̀ wa ni wọ́n ti máa ń ṣe bẹ́ẹ̀ jù. Wọ́n á gbé ààrẹ fẹ́lẹ́bí, wọ́n á gbàbí fáláre. Ó tí mọ̀. Wọ́n wá rẹ́rìí kàkàkàkàkàkà. Ṣé ńgbà tí ọmọ ẹ bá ti lọ ẹ̀wọ̀n ń sìn, ìyàwó ẹ̀ á lọ, àwọn ọmọ ẹ̀ méjì á lọ, ìwọ náà tó bá ti yá, wọ́n máa tún ní kúwọ́ náà lọ.
Wọ́n sì ń bẹ̀rẹ̀ bọ̀ lápò ni o. Nígbà tó wà láyé, tọmọ ẹ wà láyé, tó fúnra rẹ̀ tó lọ ń béèrè fún petition, tó ní pé ẹjọ́ ẹgbà wọn, ẹ má jọ ń pa wọn o, wọ́n pa á tán. Àwọn tó pa wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣó èké oríṣiríṣi, àtàwọn tó yọ kíndìnrín jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí í fi fake love wọn ẹ̀. Wọ́n máa sọ pé ìsí Auto Bola yẹn, má lọ sọ́dẹ̀ o. Tẹ́ ẹ bá wá sọ́dọ̀ mi, ọ̀rọ̀ yín máa yanjú ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti pé ọ̀rọ̀ yín ò lè yanjú. Tá a bá sọ̀rọ̀ báyìí náà, tá a bá sọ̀rọ̀ níjọ́ sí, kì í ṣèmi o, wọn ò ní sí coronavirus fún yín mọ́. Ẹ̀ bá lẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Bàbá ní ṣẹ́rí Auto Bola yẹn, be careful o, everybody hate her o. Ọlọ́run love for me because we are saying the truth here, we cannot be compromised. Wọ́n bá fi àjẹ wá lórí nǹkan kan, àì máa padà jọrọ ọbẹ̀. Òtítọ́ ló máa ń gbé wa lé, ló máa dẹ́ ń gbéyàn lókè. Tí orílẹ̀-èdè wa bá dẹ̀ ń ṣe tòótọ́, a sì máa lékè gbogbo ogun. Àwọn èèyàn á tún máa ń wá pé we want to live in Nigeria. Nigeria, look at a lot of people now tó ń kúrò ní abroad, wọ́n lọ sí Africa lọ gbé bọ̀. Kò sí kan tí mo sì gbé pé kò sí kan tí mo rí pé ó relocate o kúrò nílùú òyìnbó, bó ṣe ń relocate kúrò nílùú òyìnbó tó ń sọ pé ó fẹ́ lọ relocate sí Nàìjíríà. Mi tí rí, mi tí rí. Ẹ jẹ́ àṣedé bẹ́ẹ̀, ẹ jẹ́ àṣedé bẹ́ẹ̀. We are blessed, but we are just too wicked to keep people nothing. You kill like a chicken, you kill people like a chicken. Kí ló dé? Ó fẹ́ tú àṣírí bọ̀tí ẹ̀rù ń bà ó. Yọ̀mí ní káwọn ọlọ́pàá kò ní nìkan dẹ̀ máa tún fìyà jẹ. Ìwọ ló sọ pé òun ló send, ó dẹ̀ ní òun ò send kankan. You want to tell me something? Oh, Tolúwa ni mí. You can cross. Why tó fi gbàbẹ̀ yẹn?
I don't want to disturb you.
You don't want to disturb me. God bless you. Ọlọ́run apọ̀n ẹ̀yẹ òní yàyàkuyà, ayé ò ní bàjẹ́, orí ẹ̀ ò ní gbàbọ̀dẹ̀. Ọlọ́run á gbé wa lékè ọ̀tá. Ní ó ṣe jẹ́ Yọmí pardon tell me nǹkan tí ẹ ń wà ní justice o. Tó bá jóun ni ẹ má kàn máa jẹ́ kí case máa dàrú. Ẹ ti gbé kúrò níbẹ̀ yẹn sí, ẹ máa tún create another case. How many cases la fẹ́ rí nínú case Mohbad? Simply because people just want to cover up the truth and they give the money. Ṣé owó Mohbad gbogbo royalty ẹ̀ṣẹ́ ẹ̀ ti bẹ̀rẹ̀ sí í fẹ́ ná tán báyìí? Torí ṣé kìí ṣe owó àbúlẹ̀ fi ń ṣàbúlà lejò. Case yẹn ń pẹ́ jù o. Wùmí, ọwọ́ ẹ̀dẹ̀ ló wà. Tó bá máa rí royalty gbà, tó dẹ̀ tún máa lọ́kọ wọ́n sórí ẹlòmíì ẹ́ ó lè ṣe mistake, ó jẹ́ pé ó lè ṣe mistake, ó máa rí pé tó bá ti sọ tòótọ́, ò ní rọ́kọ mọ́. Irọ́, irọ́. Some people ń gbà tó ń dé wájú adájọ́ kan, òótọ́ tó ń sọ ló gbà wọ́n sílẹ̀. Yes, òtítọ́ tó ń sọ ló strength part ló jẹ́ kán temper justice. Ṣé ti yé? Torí tó bá jẹ́ wá fi ẹ́lẹ̀, tó bá lọ lówó, tó gba mọ́tò, tí nǹkan kan wá lọ ṣẹlẹ̀ sí ẹ lọ́la, tó ń wa mọ́tò lọ, tó lọ ní mọ́tò accident, God forbid, ò ní l'accident, lè gbàdúrà ibi fún ẹ o. Àbí tó ń tẹ̀ wá pín owó fún ẹ, àbí tó yẹ pé ẹ ṣàfagírí gbà, torí pé ilẹ̀ tó máa ṣí lónìí kò sẹ́ni tó mọ̀. Ẹ má jẹjẹ, ẹ jẹ́ ká máa fi tọ́lọ́run síwájú ohun gbogbo. Ṣó ti yé bẹ́ẹ̀? Torí pé tá a bá gbọ́mọ dàgbà, yídà bàbá ẹ̀ wà ńbẹ̀, ìyá ẹ̀ ò sí ńbẹ̀, tó bá tọ́jú ọmọ yẹn dàgbà, kẹ́nìkan kàn wá lugi mọ́ nítorí pé ó ṣẹ̀, kókò lugi mọ́ kó tó pé torí pé ó ti ṣẹ̀wọ̀n o, kò dẹ̀ ṣe pé ó pààyàn, kọ́kàn lugi mọ́, kọ́kàn pa ọmọ náà dànù. Ṣé wọ́n lè gbárù ẹ̀? Ọmọ ló wà lọ́wọ́ ẹ̀ yẹn, ṣé o lè gbárù ẹ̀ ni? Ọlọ́run ò ní jẹ́. Torí bẹ́ẹ̀, Wùmí, ẹ̀mélòó mo tún pè é? La ọ̀rọ̀ mọ́lẹ̀ bó bá ṣe jẹ́ gangan ní kí Nàìjíríà dáríjì ẹ̀, ló bá tán. Wàláì tàláì. Gbogbo story tó wà nílẹ̀, wọ́n kọ́ tí gbogbo èèyàn wá bẹ̀rẹ̀ nínú story. Yọ̀mí, mo rí ẹ̀kọ́ tí wọ́n dáwó fẹ́ gbà, ìwọ náà kọ́kọ́ sá lọ ń gbà yẹn pé wọ́n fẹ́ pa ẹ́ o, wọ́n fẹ́ pa ẹ́ ń gbà yẹn náà, ẹ̀rín pa mí. Ó lóun fẹ́ lọ gba refugee, ó dẹ̀ tún padà dé, wọ́n dẹ̀ fún protection. Ẹ ṣàjẹ́ kí ẹjọ́ yẹn ti pọ̀ jù. Kí ló wà ń bẹ̀? Kẹ́ẹ̀kan ṣàlàyé, kẹ́ẹ̀kan sọ tòótọ́ làwọn ń prolong matter báyìí. Ó ga o. Everybody mọ̀ pé àwọn èèyàn ṣe kọ́ọ̀tì Nàìjíríà, bó jẹ́ nǹkan tó bá ṣàṣẹlẹ̀ ẹ̀kan sọ̀rọ̀. Ṣùgbọ́n Yọ̀mí, kì í ṣe Mohbad ni wọ́n máa, kì í ṣe àwọn ìdílé Alọ́ba ni wọ́n máa protect, àtàdúrà ni wọ́n máa protect o, tí gbogbo àwọn èrìkì lọ bí àwọn Ìjẹ̀bú connection yẹn tó jáde ńgbà yẹn.
Tó ń Ìjẹ̀bú ni. Ṣé Mohbad ló ń protect àbí ṣé àdúrà ló ń protect tó ní owó? À ń gbọ́ o, owó ẹ̀ wà lọ́wọ́ Abíọ́kí Tabiola, àwọn mẹ́rin, àwọn mẹ́ta ni. Ok, owó ẹ̀ wà lọ́wọ́ wọn torí owó ẹ̀ ló ṣe pa wọ́n. Ok, owó ẹ̀ náà ìrọ̀ àbí? Because that time they are looking for people to just wọ́n fẹ́ jọmọ lórí.